Ó wá di nǹkan tí ó dùn sí i, kò wá fẹ́ tẹ̀lé, ó yarí, ó lóun ò lè tẹ̀lé lọ. Ìwà burúkú nìyà.
Ìyàwó mi.
Ẹ ọkọ mi.
Wọ́n ti ṣe bí fọ̀.
Ṣó lè tẹ̀lé mi?
Tẹ̀lé ọlọ́mọ kájọ lọ nǹkan Ọlọ́run jẹ́ lógun pọ̀npọ̀n mi.
Dó bí nǹkan tí Àgbàlá Gabriel ṣe yẹn tó ní kíyàwó ẹ̀ tẹ̀lé, ṣé ó yẹ kó tẹ̀lé?
Wọ́n fi di omi ìwé tí mi ìbọn sọ. Gbẹlọ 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 gbẹlọ. Ṣé mo sọ ọmọ fídíò mi lélẹ̀? Ibo. Dáadáa òkó bí o tẹ̀lé yẹn. Orí ẹ̀ pé. Alẹ́ máa tẹ má fi díò mi fọlọ́ bàbẹ̀. Sọ pé mi dà má jẹ́ go viral pẹ̀lú sọ́dà bí ẹ tó lè fẹ́ kà yìí o.
Ok, tọ́ bí o ṣe tẹ̀lé dáa, bí o ṣe tẹ̀lé dáa, bí o ṣe tẹ̀lé sọ́dẹ̀ àbí kọ̀dá?
Ṣé ìpọ̀ ṣe láìfù? Mi sọ pé kò dáa bọ̀ tí. Èmi o, bí o tẹ̀lé òun, ìgbọ́dọ̀ ìgbọ́dọ̀ lọ tí ò nílé tí ò lọ́nà.
No, kò ní lè kọ̀nà.
Ibì kan ní ọ̀sán.
Níbo ni ó sùn?
Ibi kan ní sàsùn.
Bó jẹ́ gbẹ́ kọ́tà àwọn jọ sùn bẹ̀.
Nínú ọjà àláyé.
For better for worse ni.
Gbogbo tata ní for better for worse.
For better for worse ni.
For better for láwọn tá a wà yìí, for better for better ni, kò sí for better for worse.
Láti jọ lọ tọwọ́ bọ ìwé ní kóòtù pé mo fẹ́ ọ. Wọ́n bí léèrè, wọ́n ní lọ́jọ́ wedding, wọ́n á béèrè pé lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ gbádùn, lọ́jọ́ nira, lọ́jọ́ ṣòro, wà á ní mo fẹ́ ẹ.
Níbo ayé ìgbà kan ní ọjọ́ rí jẹ orí àmọ́ rí jẹ ní ìsín, for better for better, in health and in health, in riches and riches.
Ìṣòro rẹ̀ tí ì dé o. Ṣé bẹ́ẹ̀ àwọn obìnrin kọ́ ọkùnrin lọ́gbọ́n ni?
Orí mi ẹ̀yà jẹ́ mi arógun ìyà láyé mi.
Ó lè tẹ̀lé.
Kò sí bíbọ́ Olúwa gbogbo èsù wí in riches and riches, kò sí pé in rich and poor. Ibo ta ló rogun poor?
Tó bá yẹ pé tó bá
Ta ló forí ẹ̀rù mú kọ́mọ̀ sí nǹkan rẹ̀?
Ṣùgbọ́n tó bá gbówó wálé, wọ́n jọ náà ọkọ ẹ̀ nígbà yẹn àbí?
Ṣé ẹ̀gbọ́n tí mo wí? Mo ní in riches and riches.
In riches and riches.
Kò sí for better for worse, for better for worse wèrè wo?
Wàhálà obìnrin yẹn yóò pẹ́ lé bàbá ẹ̀. Ṣé bó ti fẹ́ ọ̀tá tí àbí?
For better for better ni. A ti wà ní 21 century, a ti wà ní 21 century, kò sí gbogbo yẹn mọ́.
Òye tí sì máa lù ọlọ́mọdé ọlọ́mọdé kó lọ́kọ.
In riches and in riches ni, for better for better, in good and good, in good health and good health, kẹsẹ̀ good health and bad health.
Apẹ́ lé bàbá ẹ̀.
Ọkùnrin mi náà ní ìsìn, bó bá bí ìyàwó bá ṣe tirẹ̀, ó ṣe sá lọ lọ́ọ̀tà. Àwọn obìnrin kan ti wise up, in good health and good health.
ok, nǹkan tí ìyàwó ọ̀fọ̀ ọláìkì, nǹkan tí ìyàwó Muyideen ṣe sọ́sọ́ kó fẹ́ lọ́ọ́ rú pọnpọ́n ni.
Níbo ni kó dó sí? Ṣé káyọ̀ lọ́wọ́ ní pọ́npọ́n ni? Níbo ni kẹ̀kẹ́?
Sọ ní kó ká lọ kó wá lọ rúkọ nǹkan ni.
Wo
Ibẹ̀ kan náà ti mú tẹ̀lé lọ síbo, tẹ̀lé lọ síbo.
Ó ní kó tẹ̀lé òun. Ó ní kó tẹ̀lé òun. Ó ní bí anywhere tó ń bá lọ kàn jọ máa lọ. Ó ní for better for worse.
Ẹ̀ níbo lọ́jọ́ ń lọ?
Ó kú sọ fún un, ó ní kó jẹ́ kàn lọ.
Níbo lọ́ bó ṣe ẹ̀dúró ẹni sùn.
Ṣé bá ti nílé?
Tó bá yẹ pé ẹ̀dúró, tó bá yẹ pé Àgbàlá Gabriel ò rí irú gẹ́ yẹn, kò sí bó ṣe lè wọ́ọ̀sì tó nígbà tí Àgbàlá Gabriel tó nígbà tí kí ló ń jẹ́ Muyideen ti ń ráre, ìyàwó ló wà nílé ẹ̀.
Wọ́n lè jẹ̀yà mọ́. Ṣé ẹ
ẹ kankan náà lẹjọ ń sọ.
Bàbá yẹ pé wọ́n lè yàn ẹ ní sùúrù.
you see?
Nǹkan mọ̀ sọ pé tó bá yẹ pé state tó wà tẹ́lẹ̀ ló wà, ìyàwó yẹn ò lè fẹ́. Ó ní state tó wà tó fi fẹ́.
Ẹ good. Ó ti wá da.
Bẹ́ẹ̀ ní ìtí ó ti fọ́sọ́ padà síbẹ̀ ní gègé, kò possible.
Ó lè ní ó lè ó lè ní ó lè.
In rich and rich ni, kò sí in rich and poor, in rich and rich ni.
Ó lè kò fẹ́ gbà tí ò ní kankan ìgbà tó wá rí pé ti dáwó tó ọmọ Nàìjíríà ti dáwó jọ fún lẹ́sẹ̀ wá fẹ́. Ó tún wá rí pé ilé tó gbá pé ó tún ti fẹ́ kò ní Àgbàlá Gabriel sìn kó ó tún lòun ò lọ.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe wà nìyẹn. Wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ.
Ó lè ní olójú òkòrò ní kò nífẹ̀ẹ́.
Ṣé wèrè wa ni Muyideen?
Ẹ̀ kí lẹ̀ ń sọ? Kí ló fi ṣe wèrè?
Wèrè Muyideen. Ah, Muyideen má ṣe wèrè.
Muyideen yóò ṣe wèrè
Ọmọ gbọ̀n.
Ìbá kan gbọ́n ìbá kan náà máa gàgbà gbé ẹ̀ lọ.
ó ná máa jàgbàlá Gabriel gan fúnra ẹ lọ.
Appearance of the manner.
Kí ló appearance?
Bó ṣe níyẹn ju èyí tó nọ́mà.
No, stature ẹni o.
Station tiẹ̀ ní station ẹ̀ ní èèyàn
Tá ni sáṣọ?
Stature ẹni.
fẹ́lẹ́fẹ́lẹ́ ní station ẹ̀ ní station ẹ̀
Tá ni sáṣọ wèrè
Ajẹ́ pé
ní o.
pẹ̀lú gbogbo eyín tó dàbí kinní?
ó
Eyín ẹ̀ yọ ni eyín ẹ̀
Ẹ Olúwa gbogbo èsì wí níbo kọ́kọ́jọ́ mọ̀ tó lọ lámì ò lè fẹ́.
lè fẹ́ rú ẹ̀. Ó lè fẹ́. Ẹ ṣeun.
Thank you.
Ajẹ́ pé bí o ṣe tẹ̀lé yẹn, ọláìkì bóbìnrin.
Bẹ́ẹ̀ ni o, ìrísí àrísìsì ni.
ó rò pé ta ni elégbò ta ni sẹ́gbè ní èsè elégbò.
Bí ò bá ṣe kí bẹ́ẹ̀ ni
Ẹ mọ èmi ṣé mi ò ti sọ fún ọ?
Obìnrin ó fìjà kó bẹ yóò
mẹ́ẹ̀ bó ló sì
Ṣé mi ò ti
obìnrin ẹgbẹ́ wọn náà
ènìyàn.
sọ fún ṣé mi ò ti sọ fún obìnrin ló pé kọ̀pọ̀
wà.
Mi ò bá ẹni tí ayé ẹ̀ ti ta
ọkùnrin.
Wàláì.
rìn.
Kò pé ọkùnrin, obìnrin ló pé.
Mi ò bó ló sì ènìyàn rìn.
Kọ́kùnrin jẹ́ dúró re, ọkùnrin jẹ́ dúró re mọ́ ni èrò obìnrin wọn dá sáwọn ọkùnrin.
Olóríire ènìyàn òun lobìnrin bá òun lobìnrin ṣe bẹ́ẹ̀ ni.
Tó bá ti dáná mọ̀ wá kò dá mọ́ wọn ya lọ ni.
Bó ti dá ní o.
Igi dẹ yẹ́fò gbéra ajá bàbá jẹ̀bù ajá fọ́ ajá fọ́ lóbìnrin.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ọkùnrin náà ìgídẹ́ ẹyẹ fò. Lọ́wọ́ tàwa ní ìsìn, ọkùnrin ò fẹ́ fẹ́ liability. Obìnrin tí wọ́n sọ pé bá ti jọ máa yàrá yàn lò, tí wọ́n sọ pé bóyá kò ní iṣẹ́ gidi lọ́wọ́ ní ìsìn.
Irọ́ ni, irọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọkùnrin sì mọ́, àwọn ọkùnrin a máa ń dúró tẹ̀yìn obìnrin, a máa ń fẹ́ yín, àwa máa ń fẹ́ yín pẹ̀lú, àwa máa ń fẹ́ yín obìnrin pẹ̀lú condition yín ni.
Irọ́ ni. Lọ́wọ́ tá a wà yìí, mo tún sọ fún yín pé lọ́wọ́ tá a wà yìí na láì.
Bọ̀ ẹ̀yin obìnrin ẹ̀ kì í fẹ́ fẹ́ ọkùnrin pẹ̀lú condition. Ẹ mọ̀ wá ọbẹ̀ tó ti jiná.
Ẹ̀yin ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ayé ìgbà àwọn bàbá wa nísìnyí, lọ́wọ́ tá a wà yìí, kò sọ́kùnrin tó fẹ́ fẹ́ liability. Kò sọ pé ẹ̀ dáàdi lágbájá o, ẹ ní sùúrù nígbà àní láyé ìgbà yẹn.
Àìmọye ọkùnrin tó fẹ́ òbí ìyàwó tó yẹ pé ìyàwó ẹ̀ ò ṣe nǹkan kan. Tẹ́ pé òun ẹ̀sìn dá ọ dáyàwó ẹ̀ lókòwò.
Ní ìsìn kò sẹ́ni tó fẹ́ tó ń fẹ́ pé ẹ̀ dáàdi lágbájá, ìgbà tẹ́ ẹ jáde, ara rú àti mọ̀gí òní ẹ bá wa mú wá. Ní ìsìn Mo kí lè lọ́wọ́ school àwọn ọmọ 2,000, fi 1,800 sílẹ̀, kíyàwó fi ₦200 sí òun lọkùnrin, òun lóbìnrin tọkùnrin wá ní.
Ta lọ́wọ́ ẹ kó jèrè ọmọ?
Obìnrin ni.
Ọkùnrin tó fi inú 2,000, ọkùnrin fún obìnrin fi ₦200 lẹ̀.
Ó fi wáyé ₦200 tó fi jèrè gbogbo.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ mo mọ̀rọ̀ bọ̀.
Àlérò obìnrin ò dáa.
Ẹ ló ti yọ̀rọ̀, má bínú, má bínú. Ẹ̀mí ò lẹ́ ń ṣe nǹkan oṣù lọ́dún?
Nǹkan oṣù?
Ẹ mo ní kí n bèrè ní o.
Lọ́dún. Kí lọ́kàn kó oṣù ní ọ̀rọ̀ tó wà lẹ̀?
Mo níbi tí mo mọ̀rọ̀ bọ̀, ẹ̀mí ò lẹ́ ń ṣe nǹkan oṣù lọ́dún?
Kí lọ́kàn?
Jẹ́ n sọ fún ẹ, tó o lè gbé oyún ọjọ́ kan lásán, ẹ̀yin ọkùnrin ẹ̀ lè gbé.
Ẹ̀rọ.
Ẹ lè gbé.
Kò rí bẹ́ẹ̀ yẹn.
Bó ṣe wà yẹn, ẹni tó bá ṣiṣẹ́ òun lẹ́ẹ̀jèrè, ọ̀nì kó bá ṣiṣẹ́ òun lẹ́ẹ̀jèrè ọmọ. Obìnrin tó fi inú ẹ̀rù oyún fún oṣù 9, bẹ́ẹ̀ sí nínú lélẹ̀ tóbìnrin mọ̀ ṣe tí mo ṣe gbá tí mo ṣe inú yẹn, inú gbọmi nínú pé kò wá òkè fún yẹn, yóò tún mọ dáná sí gbogbo ẹ̀.
Ta ní fún lówó tẹ fi ń jẹun?
Ṣé
Tó ẹ dúró, ẹ dúró, ẹ ta ló fi owó tí wọ́n fi ń jẹ? Ẹ̀yin ọkùnrin, ẹ tó bá yẹ pé ìsìn nígbà tẹ ẹ jáde tẹ ẹ ṣiṣẹ́ lọ, ẹ ṣe lọmọ wálé.
Wálé bo?
Ẹ̀rọ ọmọ wálé tó bá yẹ kó sọ̀rọ̀ lọ́jà, kò sọ̀rọ̀ lọ́jà.
Máa gbọ́, máa gbọ́. Ṣé ìgbọ̀n nǹkan tẹ́ ń sọ yìí, gbogbo ọkùnrin ti pa wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin gan ti mọ̀ kó pé àwọn náà tẹ̀lé.
Kò pé, kò pọ́kùnrin.
Obìnrin ló pé.
Pé yín.
Kò Obìnrin fìyà jẹ wá ni.
Kò pọ́kùnrin. Obìnrin ni.
Ìwà tó ń sọ̀rọ̀ báyìí, nínú bàbá àti ìyá ẹ̀, tata ló nífẹ̀ẹ́ sí jù?
Bàbá ni, bàbá ni.
Wọ́n fúnra ẹ̀ mọ̀ pé ló pa pé ìyá ẹ̀ ló nífẹ̀ẹ́ sí jù.
Bàbá ni mo nífẹ̀ẹ́ sí jù.
Irọ́ ló pa.
Ok, nígbà tó ń sọ ń sìn, nígbà tí táwọn obìnrin claim pé àwọn ru oyún fún oṣù 9, ẹ ṣe lọ gbé afẹ́fẹ́ kẹgbẹ́ gbé afẹ́fẹ́ síkùn.
Sẹ́yìn gbọ́ pẹ́pẹ́ sí.
Ibi kan kọ́lẹ̀ ti róyún yẹn.
Sẹ́yìn gbọ́ pẹ́pẹ́ sí.
Ká ẹ tó lóyún yẹn tó easy ni.
Ẹni sùúrù.
Kí ẹ tó máa gun òkè àràfà sọ̀kalẹ̀, gòkè àràfà sọ̀kalẹ̀.
Sperm donor lásán nìyí, sperm donor, ẹ kàn donate.
Tó rọrùn àti donate ni.
Inú wa ló fi incubate. Tó bá kó rọrùn fún yín, ẹ̀yin ò sì jẹ́ kó rọrùn kó incubate ní oyún. Inú wa ló ti incubate láti ọjọ́ kìíní, láti ọjọ́ tó tẹ́tẹ́ ti ṣe púù tó ti wọlé bí eléyìí títí títí tó fi pé oṣù 9.
Ẹ bí ó kà ṣe wọlé púùlù yẹn.
Ẹ ní sùúrù yẹn kọ́ la fẹ́ sẹ́yìn gbà tẹ́yìn sùn tí òòrùn sùn ni tọmọ ń napá tó ń nẹsẹ̀ ni àbí ní òròbí. Ṣé ẹ mọ iye àwọn obìnrin tó ti bóyún kú? Ṣé ẹ mọ̀?
Sọmọ àwọn ọkùnrin náà tí mọ́tò ti pa Tí wàhálà ti pa.
tí wàhálà ti pa. Ẹ̀yin ọkùnrin tí wàhálà ti pa, tí frustration ti pa.
Kí ló kí ló kí ló kí ló?
Kò ló ń kà, kò ló ń kà.
Ọkùnrin gbìyànjú.
Ọkùnrin òkè ńlá. Ẹ ó yá, ẹ jẹ́ ká lọ sí ìgboro. Landlady ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Gbogbo landlord ti kú tán. Ok, nígbà
Ìgbà tó pé iṣẹ́ ọwọ́ yín ò dáa.
Ìgbà tá a dé lẹ́nu jẹ́ mẹ́ta ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tá à ń lọ
Iṣẹ́ ọwọ́ yín ò dáa.
Landlord Ẹ̀ ń gbó gbogbo ẹ̀ Gbogbo ẹ̀ ti kú tán.
tá à ń béèrè pé bàbá lágbèjà bàbá tàmọ̀lù kò tí Àwọn ìyàwó tẹ̀ wá nulẹ̀.
Ṣé ẹ mọ̀ dí nǹkan tó ti pé ṣe rí ẹ̀yìn ọkùnrin ẹ̀ kí ń lora yín lò tó dáa?
Èlò ká.
Bẹ́ẹ̀ ni, ìlò bùrọ̀dà lẹ̀ ń lora yín.
Lọ́nà wo?
Ta ló wá lò wá? Ẹ ṣe obìnrin náà lẹ lò wá tó ìyá olórí obìnrin náà kọ́lá ọkùnrin ó jìyà jìyà lélẹ́lẹ́ títí dọjọ́ alẹ́.